أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا رب صل على الذي لولاه ما كان الوجود بأسره موجودا، آح الذي خصصته بمآسن سلب الكليم بها وحي مهودا. اللهم صل وسلم وبارك عليه. الحمد لله، الحمد لله، الحمد لله رب العالمين. Gbogbo ẹ̀yin ọmọ ìyá wa ńlé, ọmọ ìyá yín Muhammad Mashood Al-Kunti ló ń kí n pé asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatu. Ọ̀rọ̀ tí mo mú wá sétí ìgbọ̀nyín lẹ́nu tá a fẹ́ bára wa sọ, òun náà ni n tó dá lórí Laylatul Qadr. Síwájú ká tó bọ́ sínú ọ̀rọ̀, ń fàsìkò yìí ṣàdúà fún gbogbo àwọn tí wọ́n ṣagbátẹrù ètò yìí. Gbogbo ohun tí ń jẹ́ ìdààmú ìnira, Ọlọ́run má jẹ́ wọnú ayé yín. Àlékún lọ́síwájú, àlékún àgbéga. Ọlọ́run ọba kó gbòòrò yín bó ti gbòòrò àwọn tó kù náà tá à ń gbọ́rò wọn. Gbogbo ń tẹ́ dáwọ́lé, Ọlọ́run jẹ́ ṣàṣeyọrí, kẹ́ ẹ ṣàṣeyẹ, kẹ́ ẹ ṣàṣeyege. Mo wá ń ṣàdúà fún gbogbo àwọn ìjọba tí wọ́n ń ṣagbátẹrù lórí àlámọ̀rí COVID-19 yìí, kọ́lọ́run dákun kó fún yín láṣeyọrí ṣe. Ẹ túnbọ̀ gbìyànjú, ẹ má jẹ́ ó rẹ̀ yín, nítorí pé ṣé ẹ mọ̀ wípé wọ́n ní èèyàn mẹ́rin á máa fi wèrè sínú iṣẹ́ wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí wọn ò bá fẹ́ kí iṣẹ́ wọn ó dàrú. Àkọ́kọ́, dókítà gbọ́dọ̀ máa fi wèrè sínú iṣẹ́ rẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí ò bá fẹ́ káláàárẹ̀ òkú mọ́ ń lọ́wọ́. Bẹ́ẹ̀ náà lọ́kọ ìyàwó, ó gbọ́dọ̀ máa fi wèrè sínú iṣẹ́ rẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí ò bá fẹ́ kínú ilé òun ó dàrú mọ́ ń lọ́wọ́. Tá a bá fira lẹ̀ fóbìnrin míì, ó lè bọ́ pátá rẹ̀ níta kó tì í bọ́kọ rẹ̀ lórí. Lẹ́yìn wá àgbà náà, ọ̀gágun tí ń darí ogun ó gbọ́dọ̀ máa ṣe wèrè lẹ́ẹ̀kọ̀ọ̀kan, àìjẹ́ bẹ́ẹ̀ àwọn míì yóò fọ́ ogun mọ́ lọ́wọ́. Ẹlẹ́nkẹrin wá ní olórí ìlú. Tó bá fẹ́ darí ìlú tí ò sì fẹ́ kó bàjẹ́, ó gbọ́dọ̀ máa fi wèrè kúnnú iṣẹ́ rẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àìmọye èèyàn ń bẹ nínú ìlú nì tó yá ìyàkuyà tó ṣe wípé wọ́n ní agídí jẹ ewúrẹ́ lọ. Tẹ́ ẹ bá sọ fún wọn pé báyìí, wọn à ní gbà láéláé. Kòrónà ń bẹ́ ń ta o, wọn láwọn fẹ́ rí báyìí, kòró ọ̀hún dà, táwọn ò bá tí ì rí àwọn ò ní gbà. Nítorí náà, à ń ṣàdúrà fún yín, Ọlọ́run ọba yóò jẹ́ ẹ ṣàṣeyọrí. Gbogbo àwa tá a wá ń járàlú, ẹ dákun nítorí Ọlọ́run. Kò dáa ká máa gbòòrò mọ́dìẹ lọ́wọ́ ọkú, kó máa wá bínú pé wọn à jẹ́ kóun lọ sáàtàn lọ jẹ. Tá bá fi ilẹ̀ lọ sáàtàn lọ jẹ, àṣà ò gbé. Báṣà ò bá gbé, ó ṣeé ṣe káwòdì ò gbé. Báwòdì ò bá sì gbé, ó ṣeé ṣe kí kọ̀lọ̀kọ̀lọ̀ fi sóúnjẹ jẹ. Nítorí náà, tara wa ni wọ́n ń bá wa sọ. Ọlọ́run ọba kò ní fàìsàn ṣe wá, a sì ní bá kòró yìí lọ. Ọlọ́run ó fi wá sínú àwọn tí ó máa ròyìn bó ti ṣẹlẹ̀ lọ́jọ́ ọ̀la pẹ̀lú ògo Ọlọ́run. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Ọlọ́run ọba mi záàtì ọlá nínú Al-Qur'an. Ó ní bismillahir Rahmanir rahim. Inna anzalnahu fi laylatil qadr. Wa ma adraka ma Laylatul qadr. Laylatul qadr khayrun min alfi shahrin. Tanazzalu al-malaikatu wa ruhu fiha bi'izni rabbihim min kulli amrin. Salamun hiya hatta matla'il fajr. Nínú Al-Qur'an tọ́lọ́n fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run ọba ń sọ̀rọ̀ Laylatul Qadr. Àkọ́kọ́, kí ni ìtumọ̀ Laylatul Qadr? Layla, òru ní ń jẹ́ bẹ́ẹ̀. Al-Qadr, agbára ní ń jẹ́ bẹ́ẹ̀. Òru agbára, òru àṣẹ, òru tọ́lọ́run ọba mi ń pàṣẹ, òun náà ní Laylatul Qadr. Kí làwọn significant tó wà nínú Laylatul Qadr? Ọlọ́run ní fiha yufraku kullu amrin hakim. Nínú òru yìí, Ọlọ́run ọba yìí máa lo gbogbo agbára àtàṣẹ lórí gbogbo ohun tí ń bẹ ńlẹ̀ nínú ìjọba rẹ̀. Màánà gbogbo ohun tọ́lọ́run ọba ti kọ kalẹ̀, tó ti ṣètò ẹ̀ kalẹ̀ nínú Laylatul Qadr, á ní kán má àwọn kan kú, á ní kán fi ká àwọn kan, á ní kán yí àwọn kan padà, á ní kán fà àwọn kan lẹ̀. Àwọn tọ́lọ́run ti kọ lólóríire, bóyá sàárà, bóyá dùà, bóyá dáadáa, Ọlọ́run alẹ́yìn màláíkà. Gbogbo àwọn nǹkan báyìí tó jẹ́ dúdú, ẹ yí padà sí funfun. Gbogbo àwọn nǹkan báyìí tó jẹ́ funfun, ẹ yí padà sí dúdú. Fiha yufraku kullu amrin hakim. Nínú òru yìí, Ọlọ́run ọba máa ṣe mélèé rírí agbára. Laylatul Qadr tá a wá ń sọ̀rọ̀ rẹ̀ yìí, Nígbà tọ́lọ́run ọba ń ròyìn ẹ̀ fún Ànábì wa Muhammad, òun náà ni the origin of the whole universal Islamic wisdom. Gbogbo mùsùlùmí tí ń bẹ nílé ayé, tá a bá ní ń bo ní ọgbọ́n, ìmọ̀, òye ló ti sọ̀kalẹ̀ nínú òru Laylatul Qadr. Nítorí pé kí ni Al-Qur'ani tí ń jẹ́ doctrine wa, authority wa, biography gbogbo àlámẹ̀rí wa tí ń jẹ́sìn Islam, inú ẹ̀ ló wà. Qur'ani yìí nínú òru Laylatul Qadr lọ́lọ́run tí wàá sọ̀ kalẹ̀. Ó sọ̀ kalẹ̀ sí Baitul Izzi, ààyè kan ni tí ń bẹ ń sánmà keje. Ààyè yìí tá ń pè ní Baitul Izzi yìí, ibẹ̀ ni Màláíkà Jibrilu ti máa ti lọ́ mú wá sí Baitul Ma'mur, gẹ́gẹ́ bá Ànábì wa Muhammad ti ròyìn sallallahu alayhi wa sallam. Àti Baitul Izzi àti Baitul Ma'mur, wọ́n ní màláíkà tó rọ kiriká rẹ̀ tí wọ́n ń jọ́sìn bẹ́ẹ̀, màláíkà 70,000 ni. Tọ́ ìkan ò jọra wọn láwọn màláíkà yìí. Kí wá ni wọ́n ń ṣe ń bẹ̀? Wọ́n ń ṣe ìbáàdà fọlọ́run, àwọn kan rùkú, àwọn kan sùjúùdù, wọ́n ń ṣe tẹ̀síbíì fọlọ́run. Ntọ́ wá ń jẹ́ nǹkan ìyàlẹ́nu, òun náà nípa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ yìí pé fa iza kharaju lam ya'udu ilayha abadan. Malaika 70,000 yìí, yanziluna alayha, wọ́n ń sọ̀kalẹ̀ sínú ilé ní fi kulli yawmin, lójoojúmọ́ tàti lọ́n ṣèjọ́sìn. Tán bá ti wá jáde, àwọn màláìka 70,000 ni wọ́n à ní padà wá síbẹ̀ mọ́ tá yóò fi parẹ́. Tí ń túmọ̀ sí pé lójoojúmọ́ màláìka 70,000 ní ń wọbẹ̀, ní ń jáde, ní ń wọbẹ̀, ní ń jáde, ní ń wọbẹ̀, ní ń jáde. Tí wọ́n bá wà ń bẹ́ ńlé tọ́lọ̀ ní ọjọ́sìn tó ń wúra rẹ kó tó nǹkan kan, kọ́lọ́mà tó dálé ayé yìí ló ti dá Baitul Ma'mur, ló ti dá Baitul Izzi almost 70,000 years before the existing of the universe and its creatures. Káyé tó máa bẹ àti gbogbo ohun tí ń bẹ nínú ayé, 70,000 years ní Baitul Ma'mur tiwa, ní Baitul Izzi tiwa. Ń túmọ̀ sí pé látìgbà náà máa ṣẹ lójoojúmọ́ lójoojúmọ́, màláìka 70,000, màláìka 70,000, màláìka 70,000. Àwọn 70,000 yẹn, níbo náà lọ? Ọlọ́run nìkan ló mọ̀. Níbo náà wà? Ọlọ́run nìkan ló mọ̀. Wọ́n sì ń jọ́sìn fọlọ́run títí tá yóò fi parí. Kí wàá ní ìrun tọ́lọ́run ní òkì tí ń jọ ẹ́ lójú? Kí wàá láàwẹ̀ tọ́lọ́run ní ògbà tó ń wò pé Ọlọ́run ọba ń lè mọ́? Ṣáwa là ń sin lọ́run ni àbọ́lọ́run ní ń sìn wá? Ọwọ́ rẹ nìkan, gẹ́gẹ́ bí mo ti na tèmi yìí, wọ́n á ní kó o tó lè ká ọwọ́ rẹ kò bá ìka rẹ kó nà á, ìka kọ̀ọ̀kan ó ní màláìkà tí ń ṣiṣẹ́ ń bẹ̀. Làṣẹ Ọlọ́run ọba fi ń ṣiṣẹ́ lára ọwọ́ rẹ lọ́ fi ń ka kò lọ́ fi ń nà. Ká tó wá sọ nú ọpọlọ tó ṣe wípé ihò tí ń bẹ nú ọpọlọ ẹyọ kọ̀ọ̀kan wọ́n lẹ́gbẹ̀rún kan ní 1,000. Tàbá ní ká dà yín lẹ̀, á tún bọ́ síbòmíì, àmọ́ nítorí ibi tá à ń lọ. Baitul Ma'mur tá a pè ní Baitul Izzi, ibẹ̀ lọ́lọ́run ọba pa àṣẹ ọ̀rọ̀ rẹ̀ sí tí ń jẹ́ Kùránì ló sọ̀kalẹ̀ sí. Láti ibẹ̀ ni Màláíkà Jibrilu ti lọ mú. Gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ ọba mi tó ti mọ gbogbo nǹkan, àsìkò táyà kọ̀ọ̀kan àti tó bá mú máa ṣẹlẹ̀, Ọlọ́run ọba ti kádàrá rẹ̀ ni Màláíkà Jibrilu fi ń lọ ọbẹ̀. Tọ́lọ́run bá ti kọ́ aláṣẹ pé nǹkan báyìí ló kàn, yóò kàn lọ ọbẹ̀. Á lọ mú àyà ni amúlọ́ba Ànábì wa Muhammad. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó jẹ́ òye wa pé tálù Kùránì bá sì ń bẹ nílé ayé, táwa mùsùlùmí dẹ̀ ń tẹ̀lé, tá ń ké, tá ń kà, agbára Ọlọ́run, ìmísí rẹ̀, àṣẹ rẹ̀ kò ní kó lákàtà wa. Ń túmọ̀ sí pé gbogbo ohun tí ń jẹ́ supreme power táwa mùsùlùmí gbẹ́kẹ̀lé, òru Laylatul Qadr lọ́lọ́run ọba sọ̀ kalẹ̀. Ẹlẹ́nkejì nínú àwọn significant òru Laylatul Qadr, òun náà ni wípé Ọlọ́run ní tanazzalul malaika wa ruhu fiha. Lórí àwọn màláìka tí wọ́n wálé ayé rí, tí wọ́n mọ tí ń jẹ́ èèyàn àbẹ́dà, Ọlọ́run ó pa wọ́n láṣẹ lórúkọ náà kí wọ́n sọ̀kalẹ̀ wá sílé ayé. Tán bá wá sọ̀kalẹ̀, rúhù yóò wá tẹ̀lé wọn wá.
Àwọn àáfàá wa bẹ̀rẹ̀ sí ń ṣèyapẹ́ ẹnu lórí kíni ń jẹ́ rúhù. Àwọn kan sọ wípé màláìka Jibrilu ní ń jẹ́ rúhù. Àwọn kan ní ṣebí màláìka Jibrilu lọ́lọ́run ọba ránṣẹ́ sáwọn ànábì Ọlọ́run, ó sì wá sílé ayé nígbà tá ànábì ń bẹ láyé nígbà 22,000 times, 22,000 times. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ làwọn àfọ onítìrà ṣe mú wá. Tó bá jẹ́ òun ní rúhù, Ọlọ́run ò ní tún ṣẹ̀ṣẹ̀ dákọ rẹ̀, ó fẹ́ tẹ̀lé àwọn màláìkà tó kù wá. Wọ́n ní rúhù yìí màláìkà kan ni nínú àwọn màláìkà. Màláìkà yìí wọ́n ní ìṣẹ̀dá rẹ̀, àìhà rẹ̀, íméèjì rẹ̀ ó dàbí ẹyẹ, ṣùgbọ́n ara rẹ̀ bíi tèèyàn, orí ẹ̀ ó dàbí ẹyẹ. Wọ́n lórí màláìkà yìí, ahọ́n tí ń bẹ nínú ẹnu rẹ̀ ahọ́n 70,000 ni. Ahọ́n kọ̀ọ̀kan ní fi ń ṣe tasbih fọlọ́hun. Àwa gbọ́ nínú tírà tó ń pè ní sáwí pé rúhù yìí gbogbo ìgbà tó bá sọ pé subhanallah níbi tó wà á dìde. Tó bá ní walhamdulillah, ìyẹ́ tọ́lọ́hun ọba fún 70,000 ni, yóò na ẹyọ kọ̀ọ̀kan. Tó bá ní wàlá ilaha illallah, afo odò kan bẹ tí ń bẹ lágbede méjì sánmà àtilẹ̀ tó ṣe pé ibẹ̀ ni òkun àtọ̀sá ti ṣàn wá sílé ayé, afo sínú odò ni. Tó bá ní wàláhu akbar, á ti gbogbo ìyẹn ní bọnú odò ni, á fọ́n omi síta. Omi tó bá fọ́n síta ni wọ́n ní ẹ̀kí kan omi kọ̀ọ̀kan Ọlọ́run ó fi dá màláìkà kan. Màláìkà kan tọ́lọ́run bá fi dá ni, gbogbo ìbáàdà tí wọ́n bá ń ṣe látìgbà tí rúhù ti tìyẹ́ bọnú omi nì tó ti fọ́n, gbogbo ìbáàdà tí wọ́n bá ń ṣe títí dijọ́ alkiyama, inú rẹ́kọ́ọ̀dù ládàá rẹ̀ ni wọ́n máa kọ sí. Tọ́ba wa ní wàlá hawla wàlá quwwata illa billahi al-aliyyil azim, afò jáde nínú omi ni a tún padà síbi ó wà, gẹ́gẹ́ bí kìtàbù sáwí tí mo wà nù ní. Rúhù yìí ẹ̀ǹkan ní máa sọ̀kalẹ̀ láyé, òun náà níjọ́ Laylatul Qadr. Ìjọ́ Laylatul Qadr àbóru Laylatul Qadr, kí ni àwọn nǹkan tó ń jẹ́ àmì tá a fi ń mọ̀ wípé èní ní Laylatul Qadr? Gẹ́gẹ́ bí àsìkò orí afẹ́fẹ́ la wà, a sì ń kíláàsì. Nínú ìwádìí, nínú àkọọ́lẹ̀, wọ́n lóru yìí àpẹẹrẹ mẹ́ta máa ń sábà ṣẹlẹ̀. Àkọ́kọ́, títí tílẹ̀ ẹjọ́ náà ó fi mọ́, ajá kan kò ní gbó níbikíbi tẹ́ ẹ bá wà. Ẹ̀ẹ̀kejì, títí tílẹ̀ ẹjọ́ ni ó fi mọ́, oòrùn ò ní mú nímú tí ó tààyàn lára. Ẹlẹ́nkẹta wá ni wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn Ọlọ́run kì í yọ̀ǹda fún wọn láti ṣàìsùn mọ́jú lóru náà, bíi ó rẹ̀ mí díẹ̀ jẹ́ ń sinmi, bíi mo fẹ́ gbatẹ́gùn díẹ̀, tó bá yá a máa yan náfìlà, tóru ni ó fi sá lọ mọ́pọ̀lọpọ̀ lọ́wọ́, nítorí pé ìyọ́nú Ọlọ́run nǹkan tó wọ́n gógó ni, kì í ṣe gbogbo èèyàn lọ́lọ́run máa tà fún. Òru tá a wá ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ìjọ wo ló bọ́ sí nínú gbogbo ọgbọ̀n Ramadan tá ń gbà? Àkọ́kọ́, aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní ẹ wá Laylatul Qadr sínú mẹ́wàá gbẹ̀yìn, gẹ́gẹ́ bó ti ṣàlàyé nínú àdìsí yẹn. Tẹ́ bá wọnú Bukhari wa Muslim wa Tirmidhi wa Ibn Majah wa Nisa'i wa Abi Dawuda àtàwọn bẹ́ẹ̀ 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 lọ. Gbogbo wọn panu pọ̀ pa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní ẹ wá Laylatul Qadr sí mẹ́wàá gbẹ̀yìn. Àwọn àfáà wa bẹ̀rẹ̀ sí ń jomi toro ọ̀rọ̀ nípa mímọ̀. Wọ́n ní òru 26 mọ́júmọ́ 27 ní Laylatul Qadr. Kí ló dé tí wọ́n fi sọ bẹ́ẹ̀? Tẹ́ ẹ bá ka Laylatul Qadr nínú súrà tí mo kà kalẹ̀, inna anzalnahu fi Laylatul Qadr, ó di méní. Wa ma adraka ma Laylatul Qadr, ó di méjì. Laylatul Qadr khayrun min alfi shahr, ó di mẹ́ta.
Gbogbo oṣù Ramadan tá ń gbà mélòó ni? 30. Ẹ minus mẹ́ta ń bẹ̀, ẹ rí i pé 27 ló kù. Àwọn kan sọ wípé tẹ́ ẹ bá ka arafin ní Laylatul Qadr, tẹ́ ẹ bá kà papọ̀, ẹ rí i pé mẹ́sàn-án ni. Ọlọ́run dákọ̀ ẹ̀ níbi ìkíní mẹ́sàn-án, Ọlọ́run dákọ̀ ẹ̀ níbi ìkejì mẹ́sàn-án, Ọlọ́run dákọ̀ ẹ̀ níbi ìkẹta mẹ́sàn-án. 9 plus 9 plus 9 is 27. So òru ni ọjọ́ 26 mọ́júmọ́ 27 of Ramadan náà ní Laylatul Qadr. Kí ni tí a máa ń ṣe nínú òru Laylatul Qadr? Aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó fún wa ní àdúà pé ká máa ṣe tí mẹ́wàá gbẹ̀yìn bá ti dé. Òun náà ni Allahumma innaka afuwun tuhibbul afwa fa'fu anni. Allahumma innaka afuwun tuhibbul afwa fa'fu anni. Nínú àwọn nǹkan tá Ànábì tó fi hàn wá, òun náà ni ká wọlé itikaf tó bá di mẹ́wàá gbẹ̀yìn. Itikaf òun náà ni ìsera, àbí kí n pè é ní lẹ́sà khalwa. Khalwa òun náà ni kéèyàn sera kó má rẹ́ nìkankan, kó kàn máa ṣèjọ́sìn láàrin ìwà àtọ̀lọ́. Khalwa òun lọ́lọ́run pa Ànábì Musa láṣẹ kó lọ ṣe nígbà tó béèrè Ten Commandment, tó béèrè ìpín òun, Ọlọ́run ní kó lọ sórí òkè kó sera. Khalwa yìí òun náà là Nábì Ibrahim ṣe níjọ́ tóun àti Nàmàrúdù tán nípìn òun pé fọlọ́run hàn mí, màá fọlọ́run hàn. Uzla fàtẹ́zìlún ntánpẹ̀ ní uzla, òun náà ní khalwa. Lóga rẹ̀, vocabulary rẹ̀ ní uzla nínú Al-Qur'an, àmọ́ lọ́dọ̀ Lárúbáwá òun náà ń pè ní khalwa. Lẹ́sà khalwa òun náà ní itikaf, ká síra ká ṣe ìbáàdà. Ànábì a máa síra sínú mọ́ṣáláṣí tí ò ní súnmọ́yàwó ẹ̀ àbáwọn ẹbí rẹ̀ nínú ilé láti máa ṣe ìbáàdà fọlọ́hun, láti máa ṣe ìbáàdà fọlọ́hun títí tí wọ́n fi ṣọdún. Halwa yìí lànàbì fi bẹ̀rẹ̀ kó tó di pé iṣẹ́ dé látọ̀dọ̀ Ọlọ́run nínú oṣù Rajab, Shaban, Ramadan. Yìí máa lọ sí òkè Hira láti lọ ṣe ìbáàdà fọlọ́hun kó tó di pé ìránṣẹ́ dé. Ìtìkáàfù yìí, gẹ́gẹ́ bí n tí àsìkò ń sọ, coronavirus tán ní social distance àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ìtìkáàfù lọ́dún yìí kò lè ṣeé ṣe. So gbogbo àwọn tí máa ń lọ ìtìkáàfù, kán ní sùúrù, kán ṣe ìtìkáàfù wọn nínú ilé, kán bẹ lọ́hùn, kán fara gbolẹ̀ fọlọ́hùn. Kò síbi tó wà tọ́lọ́hùn ò ní gbàdúrà rẹ̀. Májẹ̀mú ìtìkáàfù ní pé inú mọ́ṣáláṣí náà ti ń ṣe, mọ́ṣáláṣí tá ti ń kí jímọ̀. So ńgbà tí ò wá sí ààyè nísìn, ẹ jẹ́ á ṣe ìtìkáàfù wa pẹ̀lú ẹ̀mí wa àtọlọ́hun ọba tó dá wa. Nínú àwọn àǹfààní àti àwọn èrè téèyàn máa ń rí nínú Laylatul Qadr, òun náà ni wípé Ọlọ́run ọba ní Laylatul Qadr khayrun min alfi shahr. Òru yìí ó lóore ju 1000 oṣù lọ, ó lóore ju 1000 oṣù lọ, tí ń túmọ̀ sí pé gbogbo ìbáàdà tó bá ṣe ń bẹ̀, Ọlọ́run á fún ẹ ní ládàá ẹni tó ṣe ìjọsìn 83 years. Àwọn àfáà kan wá sọ wípé ìyẹn tó bá jẹ́ pé òru kan náà lọ fi ṣe ìbáàdà, nítorí pé ànábì ní ẹ wá sí mẹ́wàá gbẹ̀yìn, kò sọ wípé ìjọba ìní ẹ wá sí. Tí ń túmọ̀ sí pé táwọn ẹ̀ bá di 20, tó bá ṣàìsùn tó ṣe ìbáàdà, wàá gba ládàá 83 years. Tó bá kù mẹ́sàn-án, tó bá ṣàìsùn tó ṣe ìbáàdà, wàá gba ládàá 83 years. Tó bá pé ìjọ 10 bẹ́ẹ̀, wàá gba ládàá 830 years. Òun ló fà á tọ́lọ̀ fi sọ pé ẹ̀yin al-umma Ànábì wa Muhammad, kuntum khayra ummatin ukhrijat linnas, ẹ̀yin lẹ lóore jù níwájú Ọlọ́run ju gbogbo àwọn tó ti lọ lọ. Láyé Ànábì Musa, láyé Ànábì Nuhu, ara àwọn ẹni tó lò 800 years, 900 years, 1000 years. Báwo làwa tá a wá dé tá a lò ju 60, 70 lọ ṣe wá kọjá wọn? Laylatul Qadr lọ́lọ́run fi supplement gbogbo ẹ̀. Ẹni tó lọ Ní 800 years, 900 years tó fi kúrò láyé. Ìwọ tó bá ṣe Laylatul Qadr tó ṣàìsùn ẹ̀ láàrin ọdún kan, wàá gba ládàá 830 years, tí ń túmọ̀ sí pé láàrin ọdún kan ti jù lọ níwájú Ọlọ́run. Gbogbo ẹ̀yin ọmọ ìyá wa, Ọlọ́run ọba mi tó ní ìkẹ́ àti àánú á fi wá ṣe kòńgẹ́ Laylatul Qadr. Àṣẹ, agbára, gbígbàdúrà tí ń bẹ ńbẹ̀, Ọlọ́run á tà fún wa. Ẹ máa rántí o, ààwẹ̀ oríṣìí mẹ́ta ló wà. Ààwẹ̀ kan ń bẹ tí gbogbo èèyàn, ká má jẹun, ká má sùn, ká máa wo tẹlifíṣàn, ká máa wo fídíò, a máa ta káàdì. Ààwẹ̀ gbogbo èèyàn nìyẹn. Ààwẹ̀ àwọn mùmínì òdodo, òun náà làwẹ̀ tó ṣe wípé ká ṣọ́ jíjẹ mímu, ká wá ṣọ́ gbogbo eríkìrìkì ara wa níbi ẹ̀ṣẹ̀. Ààwẹ̀ àwọn ọ̀gá àwọn ọ̀gá, òun náà ni wípé ká máa wu Ọlọ́run báyìí bíi pé ń bẹ níwájú wọn lórí gbogbo ohun tá bá fẹ́ ṣe. Ọlọ́run á gbàdúrà wa, a ní fẹ́ lè ṣe àgbà mọ́, a ṣe ọ̀pọ̀lọpọ̀ láyé. Ọlá Ànábì wa Muhammad. Ọmọ ìyá yín Muhammad Mashood Al-Kunti ló ń kí yín pé Eid Mubarak. Ọlọ́run ó jẹ́ àṣọdún ayọ̀. Wasalaamu alaykum wa rahmatullah wa barakatuh.
Oṣù Ramadan, oṣù kan ni tó jẹ́ sí pé hudan linnasi ìtafẹ́ lónìí ni ìmọ̀nà ní fáwọn ènìyàn,